Láti wá relé Olúwa lọ rèé jọ́sìn láì ní pákáleke nú. Almaroof Olúyọ̀lé Hajj and Umrah Trust Limited ní ká ẹ jẹ́ abálọ. Almaroof Olúyọ̀lé Hajj and Umrah Services, òdú ni wọ́n. Wọ́n kì í ṣàìmọ̀ fọlọ́kọ nídìí iṣẹ́ hajj àti umrah. Ọ̀pọ̀ tó ti bá wọn rìnrìn àjò hajj ló lè ròyìn. Kọ́ mọ́ bá wa bọ́ sọ́wọ́ alágbèédá lásìkò yìí. Ẹni tọ́mọ̀nà ni ọ̀tẹ̀lẹ́ o. Almaroof Olúyọ̀lé Hajj and Umrah Services, ọ́fíìsì wọn wà ládojúkọ Ọlá Sheu Petrol Station, lágbègbè Yídì Agodi Gate, Ńbàdàn. Ẹ lè máa pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08030817867, lẹ́ẹ̀kan sí 08030817867. Pẹ̀lú ògùn Ọlọ́run, hajj ìtọ́jú ní Almaroof Olúyọ̀lé ní màá bá lọ.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني وسبحان الله وما أنا من المشركين. أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو، ومن كل ما نشكوه يا رب عافنا، كأيوب إذ عافيته بعد بلواه. فمن كان من ربي فإنك ربه، ومن كان من مولاه فإنك مولاه. فأنزل علينا المن يا من بمنه على قوم موسى أنزل المن والسلوى، على قوم موسى أنزل المن والسلوى. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Akira ní kíkí Islam kí asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Akira kábọ̀ sórí ètò Albasira ilé tí a ti ń retí láti lè ṣe rédíò Solution 73.9. Ètò náà ti dé sí orí atẹ́gùn pẹ̀lú ìyọ̀ǹda tọ́lọ́run. Àwọn sáṣọ àti wọn mọ̀ bá a sọ̀rọ̀ ní òru òní gẹ́gẹ́ bí ìṣe wọn, àwọn náà ní sá Suleiman Bóni Ibrahim Abu Ibrahim Ẹ̀sà Òkè kọ́lọ́n jẹ́ kí a rí wọn pẹ́. Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه ونهج منهجه إلى يوم الدين وبعد. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run ọba tí ó ṣe wá ní mùsùlùmí, òun náà lọ́ba tí a dúpẹ́ fún. À ń tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nkẹ́ Ọlọ́run ọlọ́lọ́run kó máa bá ànábì àti àwọn aráàlú àtàwọn sàhábà rẹ̀ àti gba mùsùlùmí ní àpapọ̀. Akíra wa wípé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu.
Wa alaykum assalam wa rahmatulahi wa barakatuh.
Gẹ́gẹ́ bí a ti ń bá lọ ní àná lórí ìsìláàmù ilẹ̀ Yorùbá, kí ló fà á tí ìsìláàmù wa fi yàtọ̀ sí ti gbogbo ìlú míì lágbàáyé? Ẹ rí i pé à ń dákọ̀ àgbáyé. Àwọn nǹkan tó sì fa ọ̀rọ̀ ẹ, gbogbo àwọn aburú tí ń ṣẹlẹ̀ táwọn èèyàn fi ń lọ́n tí èé sara iṣẹ́ àfà máa fà. So ibi kékeré ní ti máa ń bẹ̀rẹ̀ kó tó di ní ńlá. Ìgbà tá a lákèésí ní gbogbo ọ̀rọ̀ yìí ló wá sí kíni o, ńlọ́wọ́ bomorangi báyìí tó di wípé iṣẹ́ jálàbí wà, iṣẹ́ jálàbí ò sí ẹ̀kẹ́rẹ́ kan. So táwọn àfáà di gírígírí. So ara pákéjì ilẹ̀ Yorùbá òun ló kó bá Ìsìláàmù tá à ń ṣe. A gbọ́dọ̀ mọ ìtọ́jẹ́ ti Yorùbá ń bẹ̀, kẹ́ ẹ yọ́kù ń bẹ̀. So kẹ́ ẹ yọ́kù ń bẹ̀. Lánàá a máa wà àpèjúwe wá lórí àdúrà ṣíṣe, ìrun kíkí, àwọn ibi tó jẹ́ yí pé Yorùbá level ló wọlé ń bẹ̀, kì í ṣe ti Islam level, Yorùbá ló gbé wọ̀. Tẹ́pọ́dọ̀ wa la ti ń ṣe àríbòmí tẹ́ ti ń ṣe lágbàáyé. A wá padà mẹ́nu débi ọ̀rọ̀ súnà ọmọ, pé bá a ti ń ṣe súnà ọmọ lọ́dọ̀ wa, Àwa nìkan ní irú eléyìí ń kọ́ máa ń fún, kò sí níbì kankan pé bí ẹ ti ṣe súná ọmọ láti ń ṣeun. Kí nìyẹn wá strange, ó strange sáwọn èèyàn. Ẹlòmíín wò pé à ṣé ní dáhùn sọ ní ìsinmi pé òde súná ọmọ. Ẹ jọ̀wọ́, ẹ̀yin tẹ́ bá ń gbọ́ wa, ẹ máa farabalẹ̀ fọkàn bá wa lọ. Ẹ̀rí kí wọ́n sọ lánàá, mo ní àwa náà ń ṣe súná ọmọ tá à ń pa àwọn àfa o. So and ká sọ pé nǹkan ẹ̀ ara ẹ̀sìn ló wà, nǹkan ẹ̀ ọ̀ràn yẹn ni, àti ká sọ pé o lè ṣe tó bá wù ọ́, o lè ṣe tó bá wù ọ́, o free láti ṣe, bó bá sì ṣe kò sá burú. Ká wá sọ o free láti ṣe òun tàbí kò sá burú bí kò ṣe, ká wá sọ di ọ̀ràn yẹn, tàbí ká sọ di pé ara rẹ̀, tàbí ká sọ di pé ẹni tí ó bá ṣerú nǹkan o, bí ìgbà tó jẹ́ pé òun gan lọ́sà burú, ara bí tí Yorùbá lẹ́fù ti ń wọlé nù. Ẹ jẹ́ kí n wá lọ síbi ọ̀rọ̀ ti súná mọ́ àtàwọn òde nìka táwọn àáfàá sọ òde lílọ di ara iṣẹ́ ilẹ̀ Yorùbá ní eléyìí ń wà, kò sí níbi kankan lágbàáyé tó jẹ́ pé òde lẹ́ẹ̀fì máa fà. Ibi tí mo lọ ganu tó jẹ́ pé òde ńlá fi máa fà, ké òde kan wá délẹ̀ o, àwọn àfáà là á pè sí o, iṣẹ́ wọn ni o. Ọ̀dà ajé kọ́kọ́ fún yín ní tàpẹ̀rẹ̀ tìyàwó. Kí lórúkọ sọ̀hábà yìí? Ṣé Jábìrù kọ́ ni ó ṣèyàwó? Àbàbíyà Abdulrahman ibn Auf ó ṣe ìyàwó. Abdulrahman ìkẹ́nu àwọn agbáṣabẹ́ ni ó. Abdulrahman ọmọ Auf ó tún jó lówó, ẹni tó lówó lọ, olówó nú olówó nù sàbẹ́ ni Abdulrahman ibn Auf wà. Ó wá ṣègbéyàwó. Ànàbí ọ̀dẹ̀mọ̀ wọ́n sì jọ ń gbé Mẹ́dínà ni, kọ̀sọ́bà ànàbí ó sì lọ sí nìka, kọ̀sọ́bà àfa rẹ̀ ó sì ṣègbéyàwó. Ẹ̀yìn ọ̀rẹ́yìn lẹ́yìn ìgbéyàwó lànàbí bá rí Abdulrahman, kí ní pupa kaba ẹ̀ mọ́ wà níbi ẹ̀kẹ́ rẹ̀ báyìí, àbó bó ló ṣe ṣe? Ó ní ànàbí àṣeyàwó ní last week ni, ẹlẹ́yà ẹsẹ̀ wọlé ni. Ànàbí ọmọ ṣe pé fún sallallahu alaihi wasallam. Ànàbí ọmọ sọ pé ààyè tó ṣe ó sì gbé àwọn ọ̀pá àfà ṣébi tẹ́ ń jà sí lóde nu. Àwọn alánìjókòó yìí, èmi ni àfà bàbá ọmọ, èmi ọ̀dọ̀ mi ní ti ń kírun, ẹ̀yìn mi ní ti ń ṣe kínní aláìníṣẹ́, àwọn ọ̀dọ̀ mi ní ti ń kírun. Àní òkè ẹ̀yìn tá a ní Abdurrahman ibn Auf ti ń kírun abẹ́ẹ̀ríkà ẹ̀yìn ànàbí kọ̀.
Sallallahu alaihi wasallam.
Ó ṣègbéyàwó, ànàbí ọmọ kí wàá ní tànàbí sọ fún ànàbí wa ní aolim wàlà obishat, oore ńlá ní ìgbéyàwó jẹ́, so kó alẹ́ nu jọ, aolim ṣe wàlímà rẹ̀ wàlà obishat, kódà kọ́ mọ́ ju ẹran gbódógbó báyìí lọ, kọ́ ọ pa fọlọ́n pé o ṣe wàlímà rẹ̀ o. Ọ̀tẹ̀ ní tànàbí kan sọ fún un. So ó fi ẹ̀yìn pé ayẹyẹ àpèjẹ láyẹyẹ, èmi mo fẹ́ ṣènáwó, ẹ wá bá mi jẹun, ẹ wá bá mi dunnú. Ẹni tó pilẹ̀ ayẹyẹ nú ẹ̀sìn nu, ní tí wọ́n ń pè láyẹyẹ náà nu. Ibi súná ọmọ Haúsá tẹ́ ẹ bá lọ ọbẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbélé Haúsá, ẹ̀yin náà kú máa rí bá a ti ń ṣàpèjúwe ní súná ọmọ Haúsá, ìgbéyàwó Haúsá tó bá yàtọ̀ sí bóyá ńgbà táyìn Yorùbá bá ń kó bá wọn o, tẹ torí pé alákòówá bá ń Yorùbá. Ẹ lọ wò wọ́tọ́ bá súnmọ́ Haúsá síbi ẹ̀ ń bẹ ń sábó lọ́dọ̀ wa, wọ́n sì ń bẹ ní Ṣàngó, wọ́n ń bẹ káàkiri, wọ́n ń bẹ ń Bódìjà, wọ́n ń bẹ lọ́jọ́. Ẹ lọ wo ìgbésí ayé tiwọn lórí ìnáwó, ṣébi ìtọ̀dọ̀ wa ló ti rí. Ẹlòmíràn ẹ̀ kọ́tsọ̀ wọn ní, kọ́tsọ̀ wọn ní Islam, àwọn náà ní kọ́tsọ̀ kò sẹ́ńtẹ́mì rè o, so tí ò fà mọ́ àwọn aránu kọ̀ọ̀kan, but Islam ń tó gbé wá kò ní ọlá. Ìgbéyàwó Haúsá ò lè lo 1 hour àti dá sàlátù gómà gómà fánàbí so ọ̀tánu o pé ẹlẹ́yà kínní kan ọ̀fẹ́ ajá kínní kan pẹ̀lú owó kínní kan báyìí ọ̀tán. Súnà ọmọ wọn, ẹni tó súnà ọmọ gẹ́ ń lọ ṣọ́ọ̀bù tí ó kàn fi àpèjẹ sírọ̀lẹ́, yóò kàn pẹ́ran, yóò sì ṣe fáwọn èèyàn. So ànàbí ò bínú sí Abdulrahman ibn Auf kó sọ pé ìgbéyàwó wúrúbú wo ló ṣeun, àwa lẹ́yìn ká so yìgì. Ànàbí kọ́ ló so yìgì, ànàbí ò sọ pé yìgì yẹn ò lọ kọ̀tàmínéètì ẹ̀ kẹ́ kó wa lẹ́nu jọ ẹ̀ máa ẹ̀ máa yé ké so ibi tá a dé yìí, ojú agbóná náà ti máa sọ ibi prógámù ń ta wa gẹ́gẹ́ fún ni táwọn àfọ̀ bá so wọ́n pọ̀ kọ̀ lálùbáríkà, ẹ̀ sì tún máa fi pè tí wọn bá so wọ́n pọ̀. Ṣé ànábì ló sọ Abrahamu ibn Auf àtìyàwó rẹ̀ kọ̀ sànàbí ní kọ̀ lálùbáríkà?
Àìríkẹsìkan, ẹ kó halẹ̀ bo ayé, ẹ jẹ́ ká yóò rí yín nírìí pé ẹ̀yin gangan ni kí wọ́n bẹ̀rù, kì í sọlọ́n. Ibi tá à ń lọ́nu kí wàá lọ́ farú ìjókòó tọ̀dọ̀ tiwa tá à ń jókòó súná mọ́. Sábúrú wà ń bẹ̀, aburú wà ń bẹ̀, kò sáburú ń bẹ̀ pẹ̀lú aláyé ni. Ṣé ráwọn bàbá wa, àmọ́ lẹ́ẹ̀kẹ́ ìbú wọn lẹ́nu o, gbogbo ẹnu mo fi máa ń sọ o, ó mọ àwọn àgbàlagbà la wa. Àwọn bàbá yìí, àwọn kọ́ ni wọ́n kò sẹ́ni. Àwọn bàbá kò sẹ́ni tí ò níṣẹ́ rẹ̀ lọ́wọ́. Ìwọ ọ̀dọ́ tó o jókòó kalẹ̀, tó o níṣẹ́ lọ, tó o níṣẹ́ àfa ló ń ṣe, ọ̀jàlè, ọ̀pàrọ̀ iṣẹ́ àfa wo, òun fojú sáláboyún káàkiri àdúgbò. Ẹ má gbàrú wọn sádùúgbò tẹ́ ẹ bá sọ́ra. Ẹni àwọn àlejò kan máa ń wá wọn wá, wọn máa ń ṣe kékeré kan ń dàlejò lóhùn díẹ̀ díẹ̀, ń gbọ́ báyọ̀ yọ padà gbọmọ yín ládùúgbò. So àwọn bàbá àtànà wọn níṣẹ́ wọn lọ́wọ́. Inú àwọn iṣẹ́ tí wọ́n máa ń ṣe, ẹni tí ń de jákàn bẹ́nu wọn, tẹ́ pé jákàn iṣẹ́ aṣọ kákó sísá sọ oníṣẹ́ rẹ̀. Ẹni tó jẹ́ télọ̀ ń bẹ́nu wọn, ẹni tó jẹ́ káfíńtà ń bẹ́nu wọn. Àgbẹ̀ wa pọ̀ lọ jàrá tó jẹ́ wípé àwọn ọmọ kéwù ni wọn kò lo oko Sátidé gbàtà náà lọ lé kéwù lé ká tó wọ mádùlẹ̀ arọ́bí. A lo ọ̀dọ̀ àwọn àáfàá kẹtí ẹ Jésù múra tó jẹ́ pé Sátidé ni ẹ máa ń mú a lọ oko Sátidé. So tá a fi mọ̀ yìí ké sùmùrà ni wọ́n sì lóko sùmùrà ni wọ́n ní ọ̀nà àtijẹ́. Àwọn agbẹ́júmọ̀ wọn dáadáa dáadáa ni o, tí èsì díẹ̀ ètò bẹ́ẹ̀ náà gbọ́ àwọn àgbààgbà afá, àgbààgbà afá tá a mọ̀ bẹ́ẹ̀ tó ti bẹ́ẹ̀, wọ́n ó tó wá ṣe iṣẹ́ ẹ̀kọ́ mọ ní kéwú tó ti bá wọn iṣẹ́ ẹ̀kọ́ mọ ní kéwú níṣẹ́ míì tí wọ́n mọ njọ́ mọ́sẹ̀ wà njọ́ mọ́sẹ̀ kiri kan. So àwọn bàbá yìí ní báwọn àwọn èèyàn ní wá kírètì ẹ̀, kì í sáwọn bàbá yẹn ní wóde. Àwọn èèyàn ní kírètì ẹ̀ kí wọ́n fẹ́ ṣe súná ọmọ, ẹ jẹ́ á pe ìmáàmù kí wọ́n wá fẹnu àlùbáríkà àwọn kó fi bá ní gbọ́mọ orúkọ ọmọ jáde, kí wọ́n ṣàdúrà kọ́mọ ìwòlè lálùbáríkà. A fẹ́ sílé, ẹ jẹ́ á pe ìmáàmù kí wọ́n wá bọ́ wa sílé, kí wọ́n bá ní ṣàdúrà sí nígbà ọ̀jẹ̀ pẹ́ ni Ọlọ́run ni wọ́n. A fẹ́ ṣègbà, a fẹ́ ṣàwo, àwọn èèyàn ni wọ́n kírètì ẹ̀. Àwọn bàbá yẹn kọ́ ló wá òde lọ débi pé wọ́n wà máa bú wọn pé ẹ ganu ó pè wọ́n tì lọ, torí wọ́n ní iṣẹ́ tí wọ́n ń ṣe, wọ́n dẹ̀ yọ́nú sí i. Rọ̀dí tóbi mọ́ kọ́ sàmọ́ lọ wulí.
Raditu bima qasama Allahu li.
Wàfáwádìtú amúrọ̀.
Wafawwadtu amri.
Amúrí ìlà kọ́ọ̀lìkì.
Ila khaliqi.
So àfààní rọ̀dí tóbi mọ́ kọ́ sàmọ́ lọ orin àwọn bàbá nu, àwọn yọ́nú sí ntọ́lọ́ ń pọ́n fáwọn nú ayé, àwọn ọ̀wá orí olórí kẹ́kàkí. Wàfáwádìtú amúrí ìlà kọ́ọ̀lìkì, mo fi àlámọ̀rí mi, mo fi sọ́dọ̀ ọba tó dá mi, bí ẹ ṣe máa ń sọnù. So ayé ló bá wọn wà lọ́wọ́ adi pé ẹ̀pẹ̀ sóde súná ọmọ ẹ̀pẹ̀ sígbà lónìí. Àwa àfáà tó ní àwa là ń bá ra wá wáàyè sóde ńlọ́wọ́ ajé kẹtẹ̀ òde. Àwọn tànà àwọn ayé lọ́ba wọn wà ní yìí fi ń bẹ́ńbẹ́ ni wọ́n fi máa dúró díẹ̀ pé bàbá alágbájá fẹ́ẹ́ dé, à ń dúró díẹ̀, wọ́n ń retí wa, wọ́n ń retí àwọn bàbá àtànà lóde ni. Wàláhì làzim, tí ẹ bá dé gbòlè ọ̀rọ̀ lónìí, ẹ̀yin tòní, ẹ̀yin gángan lẹ́ ń bá wọn tàga. So ẹ̀yin gángan lẹ́ ń bá wọn tàga, ẹ ti kó ẹ rẹ̀ tẹ́lẹ̀ lónìí ẹ wọ́n mà láàlẹ́ sọ́sùn náà sẹ́rí àníṣẹ́ wọ́n bá àwọn bàbá yẹn wá ni, kì í sáré ẹ̀sìn kì í kò sínú tí àkankan ẹja pé wọn kó bá ní fẹ́ràn àlùbáríkà sí nǹkan kan. So díẹ̀ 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 bó ṣe wá fẹ́ dàbẹ̀ nípa rẹ̀ sínú ló jẹ́ pé lẹ́ẹ̀ yóò bá láti máa ń ṣerú rẹ̀. Ẹ lọ pàpà tí ó gbó ọkọ ọmọ jáde wá, ẹ lọ pé kíní kan. So àwọn tí ó so yìgì, àwọn tí ó so gbá, rárá, kò sí náà ọ̀rọ̀ nìkan wọ́n bá wọn wá sí ni nítorí àlùbáríkà ara àwọn bàbá yẹn pé ẹjẹ́ wọn wá ń jókòó ẹni àlùbáríkà ni wọ́n, àwọn kọ́ ni wọ́n wá lónìí. Ẹ̀yin tòní lẹ wá lẹ fi ń dẹni ẹ̀tẹ́ tálágbé fi ń sọ̀rọ̀ sí yín, alágbe ni wọ́n ń sọ̀rọ̀ sí yín pé ẹ ganu kalẹ̀. Ṣùgbọ́n tí wọ́n ṣe tó dùn mí ni pé ọyẹ wọn ò fi wé nǹkan kan pé bóyá bí àpò àyà ẹ ganu lẹ wọ́n kàlẹ́ ẹ ganu lásán ni. So ọyẹ wọn ò fi wé nǹkan kan pé bóyá bí ẹsẹ̀ ẹran kéèbù wọn ò lè bá mọ́ yín lá dáadáa. So Tí ò sí ń bẹ̀ ń ló di pé àgbòkọ ọmọ jáde, útúbà kan ń bẹ táàkà, útúbà kan ń bẹ so tá a ṣe gbá orúkọ ọmọ, ọha sórí páànù, ọha sórí kìnnì kan, pákéjì owó lọ́fà gbogbo eléyìí kò sí lára ẹ̀sìn. Tí a bá wá pàpè jẹ tá a fẹ́ súná ká, mo fẹ́ súná ọmọ ìjọba yìí o, ẹ wá o, mo fẹ́ pàpè jẹ o, tá a wá jókòó, kò sábúrú ká ṣe wáàsí, kò sábúrú ká rí wípé á ẹ jẹ́ ń dùn àwọn àfáà nù, ká sì dùn wọ́n nù. Kí wá sàwọn àfáà ní ọmọ chájì wa pé sẹ́ni agbọ́n ibi tá a dé ṣọ́ọ̀bù tí aláwà níbo ṣọ́ọ̀bù rẹ ibẹ̀ yẹn ṣe ṣọ́ọ̀bù ìyẹn ṣé bí ní gbogbo yín náà lẹ́bí máa ń sáǹjókòó yẹn tẹ́ ẹ́ dúró dọwọ́ ọ̀sẹ̀ kẹ́tọ́ kí àwọn àfáà kan gbọ̀nyàn gbu ni wọ́n gbọ̀n ogun kò sí lára ẹ̀sìn sóò lè sá mọ́ọ̀sì pé ẹ mẹ́jà lọ kí wọ́n gbọ̀nyàn gbu. Wọ́n ti fẹ́ sọ mọ́ṣáláṣí náà di ilé báárà, wọ́n ti ẹ̀ ti sọ́ di ara ilẹ̀ Yorùbá ní gbogbo eléyìí. Ilẹ̀ Yorùbá lẹ́ẹ̀tì rí ẹ sọ bí tẹ́ ẹ ti rí lágbàáyé challenges mi tí wọ́n kírun tán mọ́ṣáláṣí tàbí kí wọ́n tó kírun tí wọ́n sọ pé ìyá alágbájá wọ́n mú owó 3,000 wá, Ọlọ́run bá lè kí ọlá kọ́sàlékún dáadáa yín, Ọlọ́run jẹ́ ẹ máa tà, Ọlọ́run jẹ́ ṣubú lójú ọ̀nà. Tàbí nígbà tá a kírun tán àdúrà kan bẹ lónìí òní sátidé tọ́lọ́run ṣẹ́gun fánàbí Mùsá nǹkan nǹkan, wọ́n sá wàjọ́ kan bí Ọlọ́run rọrin fánàbí Dáúdà níjọ́ sátidé kan, yóò ṣẹ́gun fún Mùsá níjọ́ sátidé kan, yóò jẹ́kú Sùlàìmánà borí ọ̀tá níjọ́ Mọ́ndé kan, wọ́n sá wàjọ́ kọ̀ọ̀kan pé aláàpọ̀ òní sátidé tọ́ka oṣù á òní ọjọ́ tọ́lọ́ ń pa àwọn ọ̀tá fi àwọn ọ̀tá Musa run, wọ́n sá wà nǹkankan. So ilẹ̀ Yorùbá nìkan ló wà. Ya Zikira àrètí mọ́ṣáláṣí kiri kẹ̀kẹ́ ilẹ̀ Yorùbá nìkan. Síbẹ̀ lọ́lẹ̀ Haúsá abẹ́ ẹ̀ lọ níbo lẹ ti gbọ́ gbogbo eléyìí báwo fẹ́ wá kírun tẹ́ àfẹn tí ó bá yà sí wá sí lókù. So níbo lẹ ti rí tí wọ́n sọ pé sáwọn ò ní sọ̀rọ̀. So gbogbo ń tọ́fà ni pé nígbà tí ò ti ṣiṣẹ́ lọ́wọ́ àáfà yóò kírètì àwọn nǹkan kankan, kì í ṣèfẹ́ jẹ̀mọ́ ni wọ́n ní, kì í ṣèfẹ́ jẹ̀mọ́. So mo sọ pé kì í sòdé lílọ yẹn gangan, ṣé wàá rà àwọn nǹkan yẹn pọ̀ gan-an nílẹ̀ Yorùbá. Ń tọ́fà òun láti mẹ́nu bà díẹ̀díẹ̀ o. Ẹ dákun jẹ̀mọ́ à, ẹjọ́ máa yán lọ kéwú kéwú ìmọ̀lẹ̀ ni, ṣùgbọ́n inú tó fẹ́ láwọn ọmọ kóńdì kéwú gan ni pé ṣé báwọn àáfàá tí ń kéwú ń ṣe rí náà lọmọ kálukú ó ṣe rí wọnú ilé kéwú tó ọmọ mẹ́ lọ. Kọ́mọ ó kéwú kó níṣẹ́ lọ́wọ́ lẹ́nu rẹ̀ ó fi tọrọ, kọ́mọ ó kéwú kó kàwé kó lè dádó kó sì kéwú yẹn yanjú, kìí ṣe à ń ṣe wàlímọ̀. Tó bá ti jẹ́ kó ṣe wàlímọ̀ tọ́kà kéwú kan ṣúẹ́ṣúẹ́ yọ kàn di wàyín wàyín káàkiri òde ni. Èyí alẹ́ kékeré ọmọ fi rẹ̀ ẹ̀sìn máa ń kódà kò ń rówó. Ọmọ ànábì Ádámù ò wo pé ẹ̀sìn mà ní kinní yìí torí pé kò sí ìmọ̀ ńlẹ̀, owó ní ẹwà àfítà kó wọ́sà ti jáde. That is why tẹ́ fi rí i pé ìsọkúsọ lásán wọ́n kàn máa ṣe bí àwọn ọmọ kinní káàkiri lóde. Kí wàá ní ntọ́fà tí Islam lẹ yóò bá fi rí bá wọn? Ìyẹn ni tọ́pìkì ọ̀la. Àwọn ntọ́fà ńlá tìrìtì a ti mọ̀ pé pọ́blẹ́mù wà. Àwọn tí ò rí bẹ́ẹ̀ nínú Islam lẹ yóò bá pọ̀ tó jẹ́ yí pé kò ṣeé gbé hàn lágbàáyé sẹ́, ojú ọmọ tìyẹ ni. Ọ̀dà náà bọ́ bá tó ń jiyàn tó bá dé lu èbò rí, wọ́n tó ti lọ Mọ́kà tó lọ Màdínà, ṣé bó orí bí wọ́n ṣe ń ṣe lọ́hùn ní Mọ́kà Màdínà, tó bá ní ẹ mẹ́jà fi aráàmù wé, ṣé kò sẹ́ni tí ó lọ Mọ́kà tí ó lọ Màdínà tí ò ní kírun mọ́ṣáláṣí mi tó yàtọ̀ sí aráàmù. Bóyá ńgbà tẹ́ lọ sí ziyara, bóyá ńgbà tẹ́ lọ ẹ lọ rìn lọ́nà àdúgbò kan, ẹ̀kàn ló pásíkò òrùn tó gbogbo bí tó ti kírun, sẹ́rù bí ẹ ṣe ń kírun lẹ́yìn lọ ṣe ń kírun níbi, ṣé bí ẹ ṣe ń ṣe níbẹ̀ lọ ẹ ṣe ń ṣe lẹ́nu. Kí ló dé tá à ń rí àpèjúwe dáadáa tí ọmọ yà lẹ́nu pé but ilé ò wà rí báyìí? Ó ní tí wọ́n fi pákéjì ẹ̀ fún ọ pé ah, ó lè fi Saudi wé, ọ̀rọ̀ Saudi kọ́ là ń sọ yìí, ilé Haúsá ṣe bí ẹ̀ ń lọ ń ra ata, ẹ̀ ń lọ ń ra àlùbọ́sà, ẹ̀yin ìyá wa tẹ̀ ń travel lọ tẹ̀ jálájápá sẹ́yìn èkírun ni, ṣé bó ṣe rí ló ṣe rí lọ́dọ̀ yìí. So nǹkan tá à ń sọ nìyẹn. Tó bá ti di wípé àwọn tó yẹ kó sojúṣe wọn Iṣẹ́ àáfàá gangan ni wọ́n kọ́ yín lẹ́sìn. So wọn ò lè kọ́ yín, owó làwọn wá after. Síbi náà yín náà fi máa ń sẹ́wó lóde. So àwa nídìí ká bára wa wí, kájọ kẹ́ ẹ gbọ́ ẹ̀sìn yé. Bẹ́ẹ̀ bá rí ìgbà lọ́dọ̀ àwọn àáfàá òun bí díà má ò lè rí nǹkan kan gbà lọ́dọ̀ òun bí díà o. Tó o bá wò ní ìsìn, òun bí díà ò ní tó fẹ́ ọ́fà fún ọ o. Àwọn oníbídíà wà láwọn òní tí ẹ fẹ́ ọ́fà fún ọ ju pé wọ́n fẹ́ gbowó owó ẹ̀ lọ. Ramadan la wà yìí o. Lọ wo gbogbo lecture táwọn oníbídíà bá organize, ibẹ̀ wọn ti máa fún yàn láwọ̀ ọdún. Kí là ń wá, kí làwọ̀ ọdún wọn bí Ramadan lecture? Ibẹ̀ ni wọ́n ti máa gbowó. Wá dúró àsìkò tí wọ́n fi gbowó, wọ́n ti pe programu ní 10, ẹ ti débẹ̀ látàárọ̀, wọ́n ń ṣe gbó rárá dáadáa nǹkan nǹkan ohun àti kankan ṣèdè 1:30. Ẹ fẹ́ fi kẹ́ra níkan joyè, ẹ fẹ́ fi gbá ṣe gbá, ẹ fẹ́ wá sí gángan bíi 10 minutes. Ìlú àtijọ́ ìyókù ṣé Ramadan lecture nu? Ṣé bí irú tàwọn súnà ṣe rí nu? Ṣé bí táwọn súnà ṣe rí nu? Òun súnà wo lórí tí ń ṣe wáàsí lọ́wọ́ tọ́wá ní ọ̀yá o, ibi tá a dé yìí tí kálukú wá dìde tẹ́ ń bọ̀ tàti ń náwó fún un, owó làwọn ilé wa gbà. Òun súnà wo lẹ́rí tó ṣe bẹ́ẹ̀? Tẹ́ ẹ bá wá fún lówó tí ń ṣàdúrà yọ gbà, bọ̀t kì í ṣe pé nítorí pé àárín ibi tá a dé ọ̀yá òwú tó à ní wáàsí ibi tá a dé ọlápẹ̀rẹ̀ ẹ tẹ́wọ́. Ẹ̀yin lẹ́ ń darí náà, ẹ lè gbẹ́sìn kankan yé, ẹ lè gbọ́ yé báwọn tọ́lá àwọn tó ẹ rò pé wọ́n fẹ́ sọ̀rọ̀ ẹ̀sìn fún yín, ẹ̀yin náà mọ̀ pé ẹ lọ rẹ́rìn lẹ́kṣọ̀ ni, kì í ṣe pé ẹ lọ gbẹ́sìn yìí. Kọ́lọ̀ ń kọ́ ṣàánú wa. Sọ àgbà ìbéèrè bíi mélòó kan, á sọ kọ́sìsì àwọn tó fà kí sì lọ́nà àbáyọ, ká tó wá bọ́ sínú àwọn tọ́pìkì tá a fẹ́ máa tírìtì lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Kọ́lọ̀ ń kọ́ ṣàánú ní kọ̀ọ̀kan. 09098889939, 091242939, 09098889939, 09124293939. Salamu alaikum. Hello. Wa alaikum salam barakatu. Yes. Ẹ sọ̀rọ̀, ẹ dákun, tá a bá ti pè wọlé, àsìkò prógámù àárọ̀ báyìí ó kéré yàtọ̀ sí tinú ọjọ́ lásán tá a máa ń lò ní wákàtí kan. So pápápá ni tí mo fẹ́ béèrè ní 09098889939. Hello. Na wọ́n ní kí ni? Kódà kí gbogbo aṣọ tọkùnrin ọba wọ̀ kó kọjá kókósẹ̀ sotí báyìí, kò dáa rárá. Gbogbo aṣọ tọkùnrin ọba wọ̀, ànábì ní kò gbọdọ̀ kọjá kókó ẹsẹ̀. So òfin ànábì nu, tó bá ti à ń kọjá rẹ̀ yẹn ti yapa Ọlọ́run, ti yapa ànábì sallallahu alaihi wasallam. Náà 09098 8. Wa alaikum salam barakatu. Yes sir. Alama mi. Náà ẹ tún ti fa tọ́pìkì mi nù. Kódà a rí múnú mùsùlùmí bí àwọn àgbà mùnàfíkì Ọ̀yọ́ State tó jẹ́ yí pé gbogbo wa sí tiẹ̀, ẹ̀sìn méjèèjì ló dá wàhálà lẹ́ láàrin wa. Ẹ̀sìn kìíní kan ẹ ti mọ̀ wọ́n, ẹ tẹ̀ ti fún mi tọ́pìkì wọn gan. Àwọn àgbà mùnàfíkì wọn bẹ, ẹ ti mọ̀ wọ́n o lọ́yọ̀ State yìí tí wọ́n ń sun rárá báyìí lórí kíní báyìí, tí wọ́n máa yí bí kíní báyìí. Àwọn báyìí kódà tí nǹkan bá ṣẹlẹ̀, wọ́n máa pariwo ní ẹ̀yin ẹlẹ́gbẹ́ máa bọ̀ ó, ẹ̀yin kìíní kan. So ẹ ti mọ̀ kí wọ́n ewúlẹ̀ sára wa. Àwọn alufa tí wọ́n ń ṣe bí ajíṣe bí àfa alufa, gbogbo tọ́pìkì wọn bí wà tí yẹn fẹ́ ṣe fíìmù ni. Ẹ̀yìn kí la burú tẹ́sí fàfà ńlẹ̀ Yorùbá káàfọ́ wọn sọ wà oríṣiríṣi tọ́pìkì wọn rán wọn rán. So nítorí pé ayébtẹ̀gúnà indahumul izza, wọ́n ń wáyé lọ ọ̀dọ̀ àwọn kèfèrí kún lè bá a sáà mọ́, torí pé ń bẹ́ nú àwọn kèfèrí tó ipá náà wọ́n sponsor program wọn. Alihamudulilayi, ṣé ńgbà táwọn wà wíwìkúwì ààrẹ ní sponsor program wa, ibẹ̀ bá fọlọ́run yín sílẹ̀ ẹ̀ bá so ti yé bá wọn, torí kún lè bá a níyì. Gbogbo ayé tẹ̀ ń wà náà, Ẹ kúkú ti ní, ṣùgbọ́n kò sí yìí ń bẹ̀. Ẹ tún tẹ́ lọ́dọ̀ àwọn kèfèrí náà, ẹ tẹ́ bọ̀ ọbẹ̀. Àwọn tí padà lálé wọ́n jò ní pé àwọn mọ̀ pé wọ́tọ́ ọ̀dàlẹ̀ àwọn èèyàn rẹ̀ ọ̀dàlẹ̀ àwọn náà. Ẹ máa gbọ́. So wọ́n wá ń dẹni ẹ̀sìn káàkiri, kọ́lọ́mọjà àṣẹ̀sìn. So inshallah, hello, yes sir, wa alaikum salam. Alama mi. Kí la wí? Ọ̀dà bóyá kí n tiẹ̀ gbọ́ ní tẹ́sán dáadáa, ṣùgbọ́n ń gbọ́ wá di ọ̀la. So inshallah lọ́la yẹn náà a mọ̀ padà sọ tó bá dọ̀la inshallah náà.
Ramadana oṣù gbígbàdúrà, oṣù ìkẹ́ pẹ̀lú àforíjì ni fún mùmíní àti mùmínàtú. Ká gbìyànjú ṣiṣẹ́ olóore, ká gbìyànjú ṣiṣẹ́ olóore. Alhamdulillahi rabbil alamin. Kò ní jù bá lọ fún ti ìdájí òní, parí tún di ọ̀la pẹ̀lú ìyọ̀ǹda ti Ọlọ́run. Àwọn ohun jẹ́rọ ní Adébáyọ̀ Tìámíyù àti ọ̀gá ọ̀gá Mr Abbas Ìṣọ̀lá, àwọn ẹni ọlọ́wọ́ bọ́tìnì wa. Kọ́lọ́run kó jẹ́ kí á pẹ́ fúnra wa inshallah. Ó tún di ọ̀la, máa sílá.